Ìdí rèé o tẹ́ ò ṣe rí òṣèré Nollywood Bùkúnmi Olúwaṣínà lórí ẹ̀rọ amóhùnmáwòrán mọ́. Ìròyìn táwọn èèyàn ń gbé náà ni pé ọkọ ẹ̀ ló ní kó má ṣe fíìmù mọ́, àmọ́ òun fúnra rẹ̀ ṣàlàyé gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ pé wàhálà tó bá ọ̀rọ̀ fíìmù dé àti pé ọ̀rọ̀ fíìmù kò fúnni lówó rẹpẹtẹ kan báyẹn, nítorí bá mi ṣiṣẹ́ kémi náà ò bẹ́ẹ̀ ṣiṣẹ́ náà ni wọ́n fi ń ṣe fíìmù, tó fi jẹ́ pé owó péréte náà ni wọ́n máa ń san nígbà tí wọ́n bá lọ sí location láti lọ bá àwọn tó kù ṣe fíìmù. Ó ní báyìí ó ti di pé ẹni tó bá fẹ́ kóun ṣe fíìmù yóò sanwó gidi ni ò, nítorí pé wàhálà àti tọ́jú ọmọ àti tọ́jú ẹbí gbogbo ẹ̀ tiẹ̀ ti wá gba àyè òun lóní ràbájì gan, wípé ẹni tó bá ti lè sanwó gidi òun ó lè bá ṣe fíìmù. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Bùkúnmi Olúwaṣínà òṣèré yìí ló gbàgbọ́ pé kì í ṣe wàhálà ilé ọkọ tàbí owó kékeré ìdí fíìmù ló ní kí ó má ṣe fíìmù mọ́, àmọ́ ó ní láti jẹ́ pé ọkọ ẹ̀ ló ṣe ní dandan pé kò gbọ́dọ̀ ṣe fíìmù mọ́, nítorí pé ó ní láti jẹ́ òjòwú èèyàn tí ò fẹ́ kẹ́nikẹ́ni ẹ̀ kó fọwọ́ kan ìyàwó òun. Gẹ́gẹ́ bí ẹni tó mọ bí iṣẹ́ fíìmù ṣe rí, bí wọ́n ṣe máa ń fọ́ra wọn lẹ́nu lórí sẹ́ẹ̀tì àti lẹ́yìn sẹ́ẹ̀tì, gbogbo ìròyìn lóríṣìíríṣìí tí à ń gbọ́ ṣe bẹ́ẹ̀ rántí ìròyìn kan tó jáde nígbà kan nípa Dàmọ́lá àti ìyàwó Ògúngbè, tí ìròyìn gbé káàkiri gbogbo bí wọ́n ṣe máa ń ṣe mùtúnmùtún káàkiri orí sẹ́ẹ̀tì. Ìgbéyàwó tó bá fẹ́ tòrò, ó ṣeé ṣe kí àyè má gbà á kí ìyàwó kó máa ṣe fíìmù fíìmù ní gbogbo ìgbà, àti pé ọkọ lolórí aya, oúnjẹ tí baálé ilé kì í jẹ, aya ilé kì í sè é. Ohun tọ́kọ bá fẹ́ láya gbọ́dọ̀ bá a fẹ́, pàápàá tí kò bá ti nípa àwọn méjèèjì lára. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Bùkúnmi Olúwaṣínà jẹ́ producer, òǹkọ̀tàn àti olórin tí ọ̀pọ̀ sì mọ̀ fún bí a ṣe ń sọkún dáadáa nínú fíìmù, tó tiẹ̀ jẹ́ pé award winning film kan tí wọ́n pè ní Ayọ̀mí ló jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kó dá a mọ̀, tó sì jẹ́ pé látìgbà yẹn náà ló sì ti bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú tí ó sì ń gbajúmọ̀ nínú fíìmù ṣíṣe àti orin kíkọ, tó sì tún ṣeré nínú fíìmù ńlá kan tí wọ́n pè ní Jankari War. Yàtọ̀ sí fíìmù ṣíṣe, ó ti jẹ́ brand ambassador fún àwọn tó ń ta skin care. Lẹ́yìn ìgbà tí ó fẹ́ àfẹ́sọ́nà ẹ̀ ọlọ́jọ́ pípẹ́ náà ni àwọn èèyàn ti ń béèrè ìdí tí wọ́n ṣe rí nínú fíìmù fún sáà kan, kó tó di pé ó wá dá wọn lóhùn. Kó tó di pé ó dá wọn náà, àwọn èèyàn béèrè fúngbà díẹ̀ tí ò tètè dáhùn, ṣùgbọ́n gbà tó máa pàpà dáhùn náà ni wọ́n ní ó nítorí wàhálà àti tọ́jú ẹbí, àti wípé kò fi bẹ́ẹ̀ sáyè bíi ti tẹ́lẹ̀, àti pé owó kékeré náà ló wà nídìí fíìmù ṣíṣe. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Àwọn olólùfẹ́ Bùkúnmi kan àti ẹ̀ ti ń sọ pé kò yẹ kó gbà fún ọkọ ẹ̀ o láti dáwọ́ fíìmù dúró, ṣùgbọ́n òun àti ọkọ ẹ̀ náà ni wọ́n mọ ohun tí wọ́n fẹ́ àti bí wọ́n ṣe fẹ́ kí ọ̀rọ̀ gbéyàwó wọn rí. Gbogbo ìgbà náà la máa ń gbọ́ nípa bí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó àwọn onífíìmù bó ṣe ń scatter, bó ṣe ń ya lọ́tùn lósì. Ṣó ní láti jẹ́ nítorí pé èmi nínú àwọn obìnrin yìí wọ́n kọ̀ láti fẹ́ nǹkan tí ọkọ wọn fẹ́, wípé bóyá kí wọ́n má ṣe fíìmù. Ìmí àti ẹ̀ sọ wípé nítorí pé ọkọ òun ní kóun má ṣe fíìmù ni, fíìmù yìí dẹ̀ lòun sì ti ń ṣe tẹ́lẹ̀, òun ò sì lè fi í lẹ̀. Nígbà tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó di dandan kí wàhálà wà nínú ìgbéyàwó. Àwọn kan tiẹ̀ tún ń béèrè pé ṣé arákùnrin yìí ò mọ̀ ni kó tó sọ pé òun fẹ́ fẹ́ ẹ sílé? Ṣé kò mọ̀ pé onífíìmù ni kó tó di pé ó fẹ́ gẹ́gẹ́ bí aya? Àbí bóyá àwọn méjèèjì ti sọ dáadáa kó tó di pé wọ́n fẹ́ra wọn wípé tó bá ti marry o, ó di dandan kó fi fíìmù ṣíṣe sílẹ̀. Ẹ̀yin èèyàn, kí lè ròyìn? Ṣé ẹ rò wípé bó ṣe yẹ kó rí náà ni Bùkúnmi Olúwaṣínà ti ṣe yẹn láti dáwọ́ fíìmù ṣíṣe dúró? Ó jẹ́jẹ́ pé ìgbà tó bá ráyè náà ni ó máa ṣe fíìmù wọ́n bá ti sanwó tó dáa fún un. Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.